Àbẹ̀fẹ́ Ọ̀kìn Adéoyè máa ló lò ní o. Ọlọ́jọ́ ìbí mo kíyọ̀kíyọ̀ tí ẹ yàtọ̀ o. Èmi mo rí kírẹ̀ ní àkìyọ́ àkàndá o. Àkàndá ọ̀rọ̀ tó yàtọ̀ Àwíkòǹkò. Bẹ́yìn obìnrin sẹ́yìn ògbóhùn erin ni. Ẹni tí ó mọ̀ ṣàwó yẹ kó jẹ́ yọ ọ́ lọ́bẹ̀ náà. Olóríire máa ló tún lé lọ́dún o. Àkàndá ọ̀rọ̀ ọpẹ́ la wá fèyí ṣe fọlọ́dúnmọ́rè ọba káyé kọ̀run bí alágbálúgbó mi. Adéoyè Abẹ́fẹ́, wo bí ìwọ tí ń bá bọ̀, wo bí ó bá dé. Fún mi tó lódùmarè tó mú wọn rè, orin ọpẹ́ ló tọ́ sí ọ. Ọjọ́ rírí, ọjọ́ àìrí, ọjọ́ kẹrẹ́fẹ́bí sùn ló pọ̀ jọjọ. Ààyè ọpẹ́ yọ, ààyè ọpẹ́ má padà yọ o. Àwíkóńkó padà jóyin inú àpáta torí kó wẹnu àáké. Ìwọ náà rèé o, ṣàmárìn kó má yán o. Pèdèpèdè agbóhùn sáfẹ́fẹ́ tó dáńtọ́. Akéwì tó yà lára ọ̀tọ̀. Ọgbọ́n inú ń bẹ lódù ikùn akọni o. Àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó. Èmi akíyọ́ ò ní gbèjégbèjọ́. Ó yá jẹ́ nkì ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ìpètùmọ̀dù nílé rẹ̀ o. Ìpètùmọ̀dù ìlú wa kìíní. Ọmọ olórí Buhari bílé. Òjò tẹnu gbà sọ̀rọ̀ wọlé. Ọmọ ẹ̀sùn rọ̀rọ̀ tí ń bẹ lókè ọjà. Ojú ló pẹ́ sí àtòdì ìgboro. Ọmọ ọ̀lẹ́ lónílẹ̀ yìí ò dùn. Bàbá yín lónílẹ̀ yìí dùn mọ́mọ́. Ọmọ iṣẹ́ lọ́lẹ̀ ò lè ṣe. Òwò lọ́lẹ̀ ò lè ṣe tà. Èmi lọ́lẹ̀ gbérọjà tí yóò gbowó wálé. Ọlọ́jà bàbá mi. Owó jábálá ibibi tí ń já mọ́ wọn lára. Àkàrà bíi tí ọlá ò jẹ́ bọ̀ ọ́. Ọmọ barúmi lójú ó ga rèrè. Òṣùmàrè ó ga rèrè bọ̀rọ̀. Ọmọ oṣù pálẹ̀ á ní oògùn. Ẹni ọwọ́ rẹ̀ bá tó kó wá tún ṣe o. Àwọn rere gbẹ̀sọ́. Ọmọ sakọ̀dára bí abo. Ọmọ ìpẹ̀sán pàmí ẹ̀ ń yọ mí. Ẹ̀ẹ́dẹ̀ máa yọ mí. Ìbòyìn ní kán sí mi lẹ́nu. Ọmọ òrẹ́rù rẹ́rù. Bàbá yín rárá òrà sọ̀dí òpó. Òrẹ́rù wẹ́rẹ́ ìsànyẹ́rin lóko. Onílé sànyìn ọkọ̀ òkú ọ̀ya. Bàbá yín làbí ṣìgìdìjẹ kúrú ọ̀sán. Bó lẹ́gba ogun bó léke kò ní jẹ́. Bàbá ìwádé òròkòròkò dé sílẹ̀ lẹ́pẹ́. Ọmọ àròkọ lágbádá gúdú omi. Àrẹ̀mú ìpẹ̀sán àánú onídàárà. Àbẹ́mọ lórí gbọ̀rẹ̀ àjànà Oòduà. Ni wọ́n ń kíyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ náà tún lọmọ ìyẹ̀rú ọ̀kìn ọlọ́fà mọ́jọ. Ọ̀làlọ́mí ọmọ abisujo kọ. Ìjà katakìtì lóru ó tọ́fà. Ọmọ ẹ̀gbọ́n tá a gbọ́ndọ̀ lápá apá. Ọ̀làlọ́mí láìpẹja ńlá bí apá bí apá. Ńlá ìpẹja ńlá bí ìtàn bí ìtàn. Ìyẹ̀rú ọ̀kìn ọmọ apàjùbà kẹgbẹ́ fà. Ọlọ́fà mọ́jọ ọmọ akátí oró. Òye mo parada mo dé pinnu. Ìdúró mo ìdúró mo nọgbà ẹni. Ìbẹ̀rẹ̀ ni mo bẹ̀rẹ̀ tí mo nọgbà èèyàn. Èèyàn mẹ́fà ló ṣẹ̀mí níjà lọ́fà. Abilọ́fà mo ná gbogbo wọn pátá porogodo. Abilọ́fà ọmọ ànàyàn mẹ́fà lọ́fà. Ọmọ ògúnlù ń tó balẹ̀ ó tún yẹ́rìyẹ́rì. Ògúnlù ń tó balẹ̀ ó tún yẹ́rìyẹ́rì. Ògúnlù ń tó balẹ̀ ó tún yẹgbẹ́ kánú oko. Ọmọ oko ìjà balẹ̀ tún yẹ́gbẹ́yẹ́gbẹ́. Ọ̀pẹ̀pẹ̀ dé ọmọ àríjà aṣòro. Ọmọ ìjà òpè mọ́ mo gbéjà rọjà. Ìjà òpè mọ́ mo gbéjà lọ rè ìbọnú para. Yànmùyànmú ń jẹ lórí ìgbà kó lọ. Ọ̀làlọ́mi gẹ̀ẹ́sì ó borí afárá lọ. Afárá ṣubú ọ̀yẹ́kú dìde. Àgànàfà ẹ̀yin lọ́mọ agbéjà lójú tíntìn o. Ọmọ agbéjà rò gẹ́gẹ́ bí ọ̀yá. Lákọlábo ọ̀fà tí ò bá lè jà ọ̀lẹ́ ní í ṣe. Ìgúnnugún morí mo dáṣà kẹ̀rí. Àkàlà morí mo dáṣà kẹ̀ǹbẹ̀kú. Ìyẹ̀rú ọ̀kín ni mo rí ni mo dáṣà ìlà lápá. Ìyẹ̀rú ọ̀kín ẹ̀fún mi lómi torú ọbẹ̀. Bẹ́ẹ̀ lómi torú ọbẹ̀ ẹ̀fún mi nírun ti bí. Torí irun ti bí dújò mi ọbẹ̀ lọ. Àjọfà nírun ẹ̀yìn ọ̀fà, èmi ọ̀fà, ìwọ ọ̀fà. Ẹ̀jẹ̀ abọ́nù lé àjọ máa parun ara wa. Nbó ń lẹ sọdọ̀ lọ fàmọ̀jọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọ̀làlọ́mí nìyàn máa bí sùjó kọ́. Ìdí ọ̀kìn ọmọ yéèrin ọ̀fà. Alukoso ọlọ́fà ẹgbẹ̀je. Alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Alukirin jìnjìngìn ọlọ́fà ẹgbẹ̀dógún. Ọ̀làlọ́mí ọmọ adíjú kí n tó lárọ̀. Pẹ̀wùlẹ́rù tí mo bọ́ lọ́fin dì mú. Akẹ́bàjẹ́ ló ń bọ́ ọmọ lọ fàmọ́jọ jẹ́ńjọ́ sí. Lè jẹ́rú mọ́la kájọ́ mọ́ lọ. Ọmọ pínre láàre ìkan ò gbọ́dọ̀ jù kan. Bí kan bá jù kan, ogun ọba ni kò ní lọ. Nígbà àkọ́kọ́ tí mo gbọ́ pé ẹ fẹ́ jà lọ́fà, mo ká pó, mo ká dà, mo mọ́ta wẹ́wẹ́, mo dànù gan. Mo fẹ́ tó tẹ́lẹ̀ kéńgbé. Bàbá yẹn ní kì í ṣèròjà tàwọn o. Ó tún dẹ lẹ́ẹ̀kejì àtẹ̀kẹta bákan náà ní o.
Mo wá béèrè kí wá léròjà tiyín gan. Wọ́n lẹ́yìn lọ́mọ pàpà kókó ẹ̀bọ́ lọ́fin dì mú. Òkìtì àsúrẹ́ta kí wọ́n lọ́dẹ̀dẹ̀ ọlọ́fàmọ́jọ. Ìjàkadì ò gbọ́dọ̀ wọ́n mọ́ fà. Ìjà ọ̀rẹ́ mi ẹ má là mí níjà nílé Olùsádé. Ẹ̀dá kan ò gbọ́dọ̀ lọ́lọ́fà níjà. Ẹni bá láyìn níjà, ìjà wọn àti ìdìtòlúwà rẹ̀ o. Ìjà kan ìjà kan tọ́jà lọ́fà nílé ọlá lọ́mí. Ìjà òun sójú ebè lọ́fà, ó sojú koro nínú oko. Ìbá sojú olóko ìbá làwọn. Kàn fi yẹrù bẹ́yìn o, kàn fi yẹrù bẹ́ẹ̀ ọ̀ o, Àwíkòǹkò. Bínú bá ń bí ọ, kàn fi yẹrù bẹ́ẹ̀ ọ̀ o. Adéoyè Abẹ́fẹ́, ìwọ ti sọdún èyí ò wá sómìíràn. Ayé ò ní pàkádàrá ẹ̀dá, ẹni ẹlẹ́ni onígbà ṣẹ̀ṣẹ̀. Ọ̀nà onídìímọ́ lọ́kọ́, ọ̀nà onídìímọ́ aládàá ò máa ṣe wọ́. Talẹ́ni náà tó lè fọwọ́ bógo rùn? Ògo òṣùpá ò ṣe fọwọ́ bo ògo dá mi lójú. Àkàndá ọ̀rọ̀, ìwọ onídólógo àná o. Àbẹ̀rí alọ́kọ̀nà òkun ó tó dì. Ọ̀nà onídìímọ̀ o, olóríire. Ọ̀tá ilé ò ní mú wọn, ọ̀tá òde ò lè rí ọmú. Torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣeé gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, kò pọ̀ síbu kó dodo láyé ń bí. Ó kún díẹ̀ ìtọ́ ò domi láéláé, ìtọ́ onílé domi. Ayé ò ní mú wọn o, olóríire. Àkàndá ọ̀rọ̀, ó yá gbójú sókè ọmọ ire, kó wo tọ́nà ògo rẹ̀. Ó sì máa tàn káyé lọ́lá Ọlọ́run ọba o. Tán bá tiẹ̀ ń bínú, dákun máa wòye wọn. Ó ti dára èlé bọ̀jẹ́ fọwádùúrà bọ́jú. Ẹni tọ́lọ́run bá ń fẹ́, Ọlọ́run á sì gbéga. Bọ́tà gbógun wá tó tẹ́ ṣáà máa wò wọ́n o. Ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní, ijó rẹ̀ dáná kò fọpẹ́ fọlọ́run ọ̀run. Ẹni ọdún bá láyé ó yẹ kó mọ̀re. Ọlọ́jọ́ ìbí, dákun wá ṣọpẹ́.
Ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní, ijó rẹ̀ dáná kò pẹ́ fọlọ́run ọ̀run. Ẹni ọdún bá láyé
Bá láyé ó yẹ kó mọ̀re.
Ọlọ́jọ́ ìbí,
dákun wá ṣọpẹ́ o. Alábẹ̀fẹ́, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọ pẹ́ lọ. Adéoyè, ẹni rere tí ẹ yàtọ̀ gan. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú. Àkàndá ọ̀rọ̀ wájú ijó ọpẹ́ léyìí o. Ọpẹ́ ọpẹ́ la ó máa ṣe fọlọ́run Olódùmarè ọba rere, àwa ṣe bá rẹ̀ o.
Ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní, ijó rẹ̀ dáná kò fọpẹ́ fọlọ́run ọ̀run. Ẹni ọdún bá láyé ó yẹ kó múre. Ọlọ́jọ́ ìbí, dákun wá ṣọpẹ́.
Bó bá jẹ́ tówó, ọ̀pọ̀ olówó ló ti lọ. Bó jẹ́ tọ̀lá, ọ̀pọ̀ ọlọ́lá ni ó sì mọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò, dákúndàbọ̀ mórè. Ọlọ́run fẹ́ràn rẹ̀ o. Ẹ̀mí gígùn àtàláfíà kọlọ́run fi dá ọ lọ́lá. Ọlọ́jọ́ ìbí o.
Ọlọ́jọ́ ìbí ọlọ́dún òní, ijó rẹ̀ dáná
Kò fọpẹ́ fọlọ́run ọ̀run o.
Ẹni ọdún bá láyé ó yẹ kó múre. Ọlọ́jọ́ ìbí, dákun wá ṣọpẹ́.
Ẹ kí alábẹ́fẹ́ Abẹ́fẹ́ Adéoyè o. Ẹ kí alábẹ́fẹ́ Àkàndá ọ̀rọ̀ o. Ẹ kí Àwíkòǹkò o.
Ọdún kan ní.
Alábẹ́fẹ́ àwa o.
Ìgbà ọdún ọdún kan ní.
Ó kú ọjọ́ ìbí.
Ìgbà ọdún ọdún kan ní.
Kíkú má pa á fún wa o.
Ìgbà ọdún ọdún kan ní.
Àrùn gbọ́dọ̀ ṣe é fún wa o.
Ìgbà ọdún ọdún kan ní.
Pèdèpèdè.
Ìgbà ọdún ọdún kan ní.
Agbóhùnsáfẹ́fẹ́.
Ìgbà ọdún ọdún kan ní.
Àdìtú èdè tó yàtọ̀.
Ìgbà ọdún ọdún kan ní.
Ó jẹ́ ti káṣẹ́fẹ́.
Ìgbà ọdún ọdún kan ní.
Ó jẹ́ kákéwì ni o.
Ìgbà ọdún ọdún kan ní.
Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò.
Ìgbà ọdún ọdún kan ní.
Ọba rere Ọlọ́run Olódùmarè, àmọ̀pẹ́ wa dákun gbọ́pẹ́ wa.
Ọba rere Ọlọ́run
Olódùmarè,
àmọ̀pẹ́ wa
dákun gbọ́pẹ́ wa. Àmọ̀pẹ́ wa nítorí aláfẹ́fẹ́ Àwíkòǹkò ìwọ máa pòfo.
Ọba rere